Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àní ṣe lásán. Ẹ máa wonder pé bó ní abẹ́ underground car park tí mo wà yìí. Tá bá jáde síta, màá ṣàlàyé ẹ̀ fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá a ní understanding pé Nàìjíríà ó yẹ kó dá ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ sílẹ̀. Studio kan ní bíbá Warner Bros. Ẹ ṣáà mọ àwọn gbogbo movie tẹ máa ń wò ní Nàìjíríà, iléeṣẹ́ wọn kan lélẹ̀ tí wọ́n ti ń produce ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tí àwa ń wò.
Turn left. Then turn left.
Bàbá wa bá wa sọ fáwọn èèyàn wa pé kí ló wá dé tí àwọn ò rí iléeṣẹ́ nílẹ̀ Yorùbá tó lè máa generate billions of dollars. Ṣe ló máa sọ pé ká gbẹ́nu sọ̀hún pé kí ni problem wa?
Turn left. Then at the roundabout, take the fourth exit on Aerodrome Way. At the roundabout, take the fourth exit.
Torí pé ṣẹ́rí Harry Potter, the making of Harry Potter, gbogbo bíbá yìí nísìn, ṣe ti rí signboard wọn bẹ̀ yẹn, Warner Bros Studio.
Then at the roundabout, take the second exit on Aerodrome Way.
Ó yẹ káwa náà ní ọ̀pọ̀lọpọ̀ studio bíi báwọn bàbá wa ń dé, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ kó máa create ọ̀pọ̀lọpọ̀ enabling iṣẹ́ fún wa. But nítorí pé Nàìjíríà ti gba Saturday kúrò lọ́wọ́ gbogbo wa, ó ti sọ gbogbo ọmọ Yorùbá di ẹni tí a wá ń struggle lénìí. And these are the reason why táwa kan ṣe ń sọ pé na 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 na, a lè continue báyìí. Ó better ká pull out. Tá bá pull out, then à lè bẹ̀rẹ̀ a new life.
At the roundabout, take the second exit on Aerodrome Way.
Ṣe làwọn ọmọ Yorùbá wá sọ fún wa pé no, ẹ má yẹ ká pull out o, ẹ jẹ́ ká sì dúró. Mo kàn fẹ́ ká wo iwájú bí building yẹn ṣe rí kí n tó máa tẹ̀síwájú. Ṣe rí gbogbo building yẹn, Harry Potter, ṣe rí The Warner Bros Studio tour.
Turn left. Turn left. At the roundabout, take the fourth exit.
Tour lásán ní bíbá yìí o. The making of Harry Potter. Èmi mọ̀ pé ó máa yé wa, ó kàn jẹ́ pé bí nǹkan ṣe rí nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọ̀ tí fi gbà bọ̀. Mo mọ̀ pé tó bá yá, everybody máa ní understanding. Ọlọ́run á jẹ́ ká gbọ́.
In a quarter of a mile. At the roundabout, take the second exit on A405 North North Orbital Road.
So àmì jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á kó wa yọ, à bọ́ nínú wàhálà àti ìdààmú tí Nàìjíríà kó wa sí, torí pé ó ti fi wá sí background tó pọ̀. Àdúrà wa gbà o.